Bismillahi Rahman Rahim. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Àlàyé tírà Umdatul Ahkam, hadith 222 tó ṣe dédé 13 Rabi'ul Awwal 1442 Hijira, tó ṣe dédé 30 October 2020. Báàbù tẹ́lbíyà, kí ni gbólóhùn tí ẹni tó bá gbé aṣọ ihram, kí ni gbólóhùn tí wọ́n máa wí, òun la gbọ́ lónìí. عن عبد الله بن عمر رضي الله عنهما أن تلبية رسول الله صلى الله عليه وسلم: لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. رواه البخاري ومسلم. Abdullahi bin Umar ó ní gbólóhùn tánàbì máa ń wí nígbà tí ó bá gbé aṣọ ihram, òun ni gbólóhùn pé labbaik Allahumma labbaik, mo dáwọ́ Ọlọ́run ọba, ọba tó ṣe pé òun nìkan ló tọ́ sí ká máa sìn, mo dá ọ lóhùn. Àníṣe mo tún tún wí pé mo dá ọ lóhùn. Labbaik la sharika laka labbaik, mo dáwọ́ Ọlọ́run, mo jẹ́ pé ìwọ Ọlọ́run ọba, mo dá ọ lóhùn, ìwọ ọba tó ṣe pé kò sórogún fún ọ. Àníṣe èyí tó ń tún pààrà rẹ̀ pé àníṣe mo jẹ́ pé ìwọ Ọlọ́run ọba. Innal hamda wan ni'mata laka wal mulk, gbogbo ọpẹ́, gbogbo òdẹ̀ra, gbogbo ọlá tìwọ Ọlọ́run ọba ni. La sharika lak, kò sí orogún fún Ọlọ́run ọba, kò sẹ́nìkan tó tọ́ sí ká tún máa sìn tó yàtọ̀ sí ìwọ Ọlọ́run ọba. Nafi'u tó jẹ́ mọ́lá Abdullahi bin Umar ó gbà wá pé Abdullahi bin Umar radiyallahu anhuma yazidu fiha, tó bá wí gbólóhùn yìí tán, a tún máa fi kún pé labbaika labbaika wa sa'adaik wal khayru biyadayka labbaika warraghbahu ilayka wal amal. Rawahu Muslim. Ní ìtumọ̀ rẹ̀ ni pé labbaika labbaik, mo dáwọ́ Ọlọ́run ọba lóhùn, mo jẹ́ pé ìwọ Ọlọ́run ọba tó ní ká ṣe Hajj, Hajj náà mo wá ṣe. Wa sa'adaik, mo wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lérí àti máa tẹ̀lé wọ Ọlọ́run ọba. Wal khayru biyadaik, gbogbo oore ọwọ́ Ọlọ́run ọba ló wà. Labbaik, àní mo dáwọ́ Ọlọ́run ọba lóhùn, mo jẹ́ pé ìwọ Ọlọ́run ọba. Warragiba'u ilayka wal amal, ọ̀dọ̀ rẹ mo ń sojú kòkòrò sí àti iṣẹ́ dáadáa tí ń ṣe tí fi rí yọ́nú wọ Ọlọ́run ọba. Nínú táwọn àfáà mú jáde níbi hadithi yìí, òun ni pé ó pọn dandan kéèyàn máa wí gbólóhùn yìí nígbà tí èèyàn bá gbé aṣọ ihram, bóyá àsìkò tí èèyàn ń ṣe Hajj ni àti Umrah. Kí ló wá sọ dọ́ranyàn? Tí gbólóhùn hadithi míì ṣàlàyé rẹ̀ tó jẹ́ kó yé wa pé ọ̀ranyàn ni. Báwo làdíìsì náà ṣe wí? Hadithi náà òun lọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam tó ní: atani Jibril fa amarani an amura ashabi an yarfa'u aswatahum bil hilal. Sahihu Sunani Abi Daud. Gbólóhùn ó pọn dandan tí mo wí, ọ̀dọ́ ìyapẹnu wà ń bẹ lọ́dọ̀ àwọn àfáà, àwọn kan ní kò pọn dandan, àwọn kan ló pọn dandan. Àmì ẹ̀rí tó kún jù òun ni kó pọn dandan torí hadithi yìí. Àwọn tí wọ́n sọ pé ó pọn dandan, hadithi yìí wọ́n mú wá, òun ní fífín rinlẹ̀ pé gbólóhùn yìí ó pọn dandan. Kí ló hadithi náà? Hadithi náà, Anabi sallallahu alayhi wa sallam ní: atani Jibrilu fa amarani an amura ashabi. Anabi ní Jibrilu ó wá bá mi pé kí n pa àwọn ọ̀rẹ́ mi, àwọn tí wọ́n ń tẹ̀lé mi, Ànábì ní n pa wọ́n láṣẹ an yarfa'u aswatahum bil ihlal, wípé kí wọ́n gbóhùn wọn sókè nígbà tí wọ́n bá ṣe gbólóhùn tẹ́lbíyà tá a kà síwájú, labbaik Allahumma labbaik, tí ń túmọ̀ sí pé pípa láṣẹ ní al-amru lil wujub. So pípa tánàbí wa pa wá, tó bá pa wá láṣẹ, ọ̀ranyàn ni ká ṣe kíni, kó ṣe pé ká ṣe nǹkan náà. Bí ìbá ṣe pé a bá tún rí hadithi mi àbẹ́rí mi tó bá jẹ́ pé wá pé eléyìí o, àṣẹ tó wà yà yìí o, kìí ṣe àṣẹ tó ṣe pé ó pọn dandan. So tí ń túmọ̀ sí pé àwọn tí wọ́n ń ná àwọn àfáà, àwọn tí wọ́n sọ pé ó pọn dandan, àwọn ní ẹ̀rí wọn ló rinlẹ̀ jù. Bákan náà, gbólóhùn tẹ́lbíyà yìí, labbaik Allahumma labbaik yìí, òun ló jẹ́ ní tó ṣe pé àtàlálẹ̀ Hajj ni àti oní umra ni, wọn ò gbọdọ̀ fílẹ̀. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ẹni tí ó bá kírun kò gbọdọ̀ fi Allahu akbar tàkọ́kọ́, kò gbọdọ̀ fílẹ̀.
So gbólóhùn labbaika òun ni wọ́n máa wí inda al-intiqali min mansak ila akhar, bí wọ́n bá ti ń kò níbi ìjọsìn kan tí wọ́n tún lọ síbòmíì, bẹ́ẹ̀ ni wọ́n sì máa wí gbólóhùn yìí, wọn ò ní fi í lẹ̀. Bákan náà, gbólóhùn yìí ó pọn dandan kó ṣe pé kéèyàn gbóhùn sókè níbẹ̀ fún ọkùnrin, àmọ́ tó bá ṣe pé àwọn obìnrin ni, wọn ò nídìí káwọn gbóhùn wọn sókè, àwọn náà ó máa wí o, àwọn náà ó máa wí gbólóhùn labbaik Allahumma labbaik, wọ́n ó máa wí, àmọ́ wọn ò ní gbóhùn sókè bíi tọkùnrin. Nítorí kíni? Khashyatal fitnati bihadhil ibadatil jalila, nítorí kó má ṣe pé nínú àwọn tó lọ sí Hajj tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó bá gbóhùn pé ha, ohùn obìnrin ló dùn tó báyìí, kó má ṣe pé nǹkan bá tún ọkàn rẹ̀ tó ní concentrate ìjọsìn tó lóun wá ṣe, ọkàn rẹ̀ tó ní síbẹ̀, nǹkan míì lọkàn rẹ̀ yóò tún máa rò. Àwọn ọkùnrin yóò máa gbóhùn sókè gẹ́gẹ́ bó ṣe wà níbi hadithi yìí tí Jibril sọ fún Ànábì pé sọ fáwọn tó ń tẹ̀lé ọ wípé kí wọ́n gbóhùn wọn sókè nígbà tí wọ́n bá ń ṣe gbólóhùn yìí. Àmọ́ obìnrin, àwọn ò ní gbóhùn wọn sókè, wọn ò rọra máa ṣe jẹ́jẹ́ ni. Wallahu a'lam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.